Kí ló ṣe yẹn, Yanu?
Wọ́n ti fò sókè.
Ó fò sókè.
Bẹ́ẹ̀ni.
Kí ló wá ń ṣe báyìí?
Wọ́n ń sáré.
Ó ń sáré.
Bẹ́ẹ̀ni.
Ah, ó ń sáré.
Bẹ́ẹ̀ni.
Kí ló wá tún ṣe yẹn?
Àti wọ́n ní yípo.
Ó ń yípo.
Bẹ́ẹ̀ni.
Èé. Ṣé o fẹ́ràn ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ́. Ó yá, jump. Ẹ́, má yẹ kó mú ẹ o, o ti gbọ́.
Wọ́n ti Wọ́n sáré.
Kí ló ń ṣe yẹn? Ó ń sáré.
Bẹ́ẹ̀ni. Ó fẹ́ mú mi.
Má yẹ kó mú ẹ, tó ti gbọ́.
Mo ti bọ́.
Ó yá, jump. Kí ló ṣe yẹn?
Wọ́n ti fò sókè.
Ó ti fò sókè.
Bẹ́ẹ̀ni.
Ó yá, ka òǹkà fún mi. Kí ló ṣe ń sìn yẹn? Ó ti ṣubú. Ẹ́, ó ti rẹ̀ ẹ́ àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ́?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni kí ni?
Wọ́n ti rẹ̀ mí.
Ẹ́?
Wọ́n ti rẹ̀ mí.
Ẹ̀hẹ́n. Ó yá, máa bọ̀.